Yẹmi My Lover tún sọ̀rọ̀ mi-ín nípa Tọ́pẹ́ Alábí. Ọ̀kan lára àwọn òṣèré tíátà ilé wa, Yẹmi Ayébọ̀, táwọn èèyàn mọ̀ sí Yẹmi My Lover, ti tún jáde láti sọ̀rọ̀ lórí gbajúmọ̀ olórin ẹ̀mí nni Tọ́pẹ́ Alábí, àmọ́ báyìí kò bá tìjà wá lọ́tẹ̀ yìí. Nínú fídíò tó ṣe lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù keje ọdún yìí ló ti ṣàlàyé pé òun kò ní nǹkan búburú kankan lọ́kàn sí Tọ́pẹ́ Alábí nínú ọ̀rọ̀ tóun sọ. Ó ní ìfẹ́ tóun ní sí i ló jẹ́ kóun sọ̀rọ̀ bó ṣe rí lára òun, àti pé àwọn èèyàn ló yí ọ̀rọ̀ náà bírí pẹ̀lú bí wọ́n ṣe ṣi òun gbọ́. Ó lóun kò lè tọ́ ẹsẹ̀ sílẹ̀ kóun máa retí kí Tọ́pẹ́ máa bọ́ òun nítorí òun kọ́ lòun sọ ọ́ di bó ṣe wà lónìí yìí. Ó ní nítorí pé kò wá síbi ayẹyẹ ọjọ́ ìbí òun tàbí pé kò fi ẹ̀bùn ránṣẹ́ kì í ṣe ti ẹ̀tanú, nítorí téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn tó sì ń retí nǹkan látọ̀dọ̀ irú ẹni bẹ́ẹ̀ tí kò bọ́ sí i, kò ní ṣàì dùn tọ̀hún. Ó ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé èmi ni mo dá iléeṣẹ́ sílẹ̀ fún Tọ́pẹ́ Alábí ni tí mo ṣe máa gbé ẹ̀mí lé e? Ṣé èmi ni iléeṣẹ́ tó ń gbé e jáde ni, àbí báwo ni tèmi ṣe jẹ́ tí mo máa wá ní ó pa mí tì, kò fún mi lówó, kò tọ́jú mi, kò ṣe gbá, kò ṣe àwo? Ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run tó dá mi, Ọlọ́run tí mò ń sìn kò jẹ́ kí ìyà kó yà lọ́dọ̀ mi débi tó máa bá mi gbé, débi tó máa jẹ mí. Ọlọ́run tí mò ń sìn kò jẹ́ kí ìyà jẹ mí o. Mo ní ìtẹ́lọ́rùn pẹ̀lú nǹkan tí Ọlọ́run mi ń ṣe fún mi ni. Nítorí náà èmi ò dúró lórí pé kí Tọ́pẹ́ Alábí máa bọ́ mi o. Tẹ́ ẹ bá rí i tá a bá ń sọ̀rọ̀ nígbà míì, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìjà ìfẹ́ ni a máa ń jà ní àárín ara wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Pé mo ṣọjọ́òbí, mo pè é kò wá, kò fún mi lówó, kò tiẹ̀ pè mí kó kí mi, kò ṣe nǹkan kan. Ìjà ìfẹ́ là ń jà láàárín ara wa. Ìyẹn ò túmọ̀ sí pé mo ti gbé gbogbo bùkátà lé ayé ẹ̀, pé bóyá tí kò bá ṣe é fún mi, mi ò ní jẹ, mi ò ní mu. Èmi náà ń ṣe dáadáa láàyè ara mi, mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìjà ìfẹ́ là ń jà láàárín ara wa o. Tí àwa eléré bá ń ṣe nǹkan, bóyá à ń retí kí ẹni tá a nífẹ̀ẹ́ sí wá tí a ò wá rí i, ó ṣeé ṣe kó dùn wá, kó bí wa nínú díẹ̀. Gbogbo nǹkan yìí náà dẹ̀ rèé, a fi ń yọ̀ sí ara wa lọ́rùn ni. Ẹ̀yin ayé, ẹ má bá wa fẹ́ ẹ lójú tàbí kẹ́ ẹ sọ ọ́ di nǹkan mi-ín. Èmi pẹ̀lú Tọ́pẹ́ Alábí a ò lè jà. Ẹbí kan náà ni wá, ẹbí kan la ó sì jọ máa jẹ́ títí Jésù yóò fi dé. Wèrè èèyàn ló máa ní ọmọ kan gbé abẹ́ òun dìde, ó ní láárí kóun wá máa bínú ẹ̀. Báyìí ni Yẹmi My Lover sọ, tó sì bẹ àwọn èèyàn láti má ṣe fún ọ̀rọ̀ ọ̀hún ní ìtumọ̀ òdì, kí wọ́n má sì sọ òkò pẹ́ńtùká sí àárín àwọn nítorí ẹnu wọn. Tẹ́ ò bá gbàgbé, níbi ọjọ́ 4 sẹ́yìn báyìí ni Yẹmi My Lover jáde tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ burúkú sí Tọ́pẹ́ Alábí pé aláìmoore èèyàn kan ni, nítorí bó ṣe jẹ́ pé ọmọ abẹ́ òun ni tóun sì kọ́ níṣẹ́ tíátà ní nǹkan bíi 30 ọdún sẹ́yìn, òun kò jẹ́ obìnrin náà ní tẹ́ńkọ́bọ̀ rí. Ó ní Tọ́pẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí táwọn èèyàn máa ń rí bíi èèyàn ire ní ìwà ọwọ́ wọn burú ju tàwọn tí kò mọ Ọlọ́run lọ. Ó mẹ́nu ba ìhà kò kàn mí tí Tọ́pẹ́ kọ sí ọjọ́ ìbí tóun ṣe kẹ́yìn. Ó ní pẹ̀lú bóun ṣe fúnra òun lọ fún un ní lẹ́tà ìpeni sóde, Tọ́pẹ́ kò wá, kò pè láti kí òun, bẹ́ẹ̀ ni kò fi ẹ̀bùn kankan ránṣẹ́. Bó sì tilẹ̀ jẹ́ pé kò sọ pé ìjà kankan ń lọ láàárín àwọn, kò sẹ́ni tó lè sọ ìdí tó fi déédé jáde sọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Tọ́pẹ́ ni wọ́n sì gbáyà ọkùnrin náà pé kó fi í lọ́rùn sílẹ̀, nítorí ojoojúmọ́ ni wọ́n ń bá obìnrin gbajúmọ̀ olórin ẹ̀mí ọ̀hún jà fún nǹkan tí kò nítumọ̀ lórí ayélujára láì jẹ́ pé ó ṣẹ̀ wọ́n. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.